Ẹ káalẹ́, káàsán o, ẹ kú ìrọ̀lẹ́ o, ẹ kú ìyálẹ̀ta. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí lórí ọ̀rọ̀ tó ń lọ, ẹ̀yin ìyàwó, ẹ dákun torí Ọlọ́run. Ẹ bá wa sinmi ẹpọ̀n rírẹ́, ẹpọ̀n rírẹ́ ti tún bẹ̀rẹ̀. Wọ́n ti tún ń fa ẹpọ̀n. Àwọn ìyàwó ilé ló tún fẹ́ ẹpọ̀n ọkọ báyìí o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin daddy wa, tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ ṣàṣemáṣe ń ta, ẹ tètè pè ìyàwó yín lẹ̀ pé ẹ ti ṣe nǹkan o. Ẹ tètè pè wọ́n pé mo ti fi ẹnu kọ́ńtà o. Tẹ́ ẹ bá pè wọ́n, àwọn ìyálé ọ̀kan tó mọ ìborùn gbé, tó mọ message send, wọ́n á bá yín polówó ẹ̀ débi pé ìyàwó yín máa gbọ́. Ìyàwó mi dẹ̀ dínú, ó máa dákẹ́ títí tí ẹ wo ọkùnrin tó kú ní ìjẹta àbáná. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní ọkùnrin yẹn ó ní owó dẹ̀ ní hòtẹ́ẹ̀lì ńlá. Ó ṣe kíni? Ó fún ẹlòmíì lóyún ta. Ìyàwó ẹ̀ dẹ̀ rọra dákẹ́, kò sọ̀rọ̀. Only step tó gbé ni pé ó fún ní oògùn oorun. Ó mú ayọ̀nù lẹ́yìn tó ti sùn. Ẹ máa àwọn oògùn oorun tó jẹ́ pé tẹ bá mú, ẹ máa lọ ni. Bóyá ní oúnjẹ ló fi sí ni o, bóyá ní tíì ní àmọ̀. Ó fún lóògùn oorun, ó dẹ̀ mú ayọ̀n gbígbóná, ó dẹ̀ gbélé lẹ́pọ̀n. Ó mú ayọ̀n gbígbóná, ó gbélé láyà, ó mú nǹkan, ó là mọ́lé lórí. Fúnra rẹ̀ ló wá sọ pé ó lè wọlé, ó gbé lọ sí hospital. Wọ́n ní kó lọ mú police report wá, ló bá sá lọ. Ọmọ ti di fatherless, àwọn ọmọ gan ti di motherless torí òǹgùn ò ronú. Ẹ dákun, ẹ̀yin màmá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, ẹ ronú yẹn lẹ́ẹ̀mejì kẹ́ tó ṣe. At the same time, ẹ̀yin ọkùnrin náà, ẹ ronú lẹ́ẹ̀mejì. Ọ̀rọ̀ rẹ́kúrẹ́kú àti gbọ́ tipẹ́, ó ti tún bẹ̀rẹ̀ o. Ìwọ ọkùnrin tó bá ti mọ̀ pé o ṣàṣemáṣe, ọ̀rọ̀ yóò fọ́ ni o. Tètè pèyàwó ẹ jókòó pé o ti fúnyàn lóyún ta. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹni rẹ lọ nìyẹn o. Ọlọ́run ní jẹ́ ká rí wàhálà o. Àní rárá kò bá o, àní rárá gbé dá o. Ẹ̀yin ìyàwó, ẹ dákun tó Ọlọ́run, mo fi ànábì, mo fi Jésù Kristi, mo fi bẹ̀ yín. Ẹ ní sùúrù. Tó bá obìnrin ti pọ̀ ju pé kẹ́ ẹ máa lé wa káàkiri, tẹ́ bá tiẹ̀ tún wá lé wa mú, ẹ má lé wa débi pé ikú máa dé. Torí tẹ́ ẹ bá pààyàn, ẹni tẹ́ ẹ tún máa fẹ́, ẹ̀ẹ̀mẹ́ni tó jẹ́ o. Ṣé mo wíire o?